Bàbá Bílíkìsù. Bàbá Bílíkìsù.
Kí wọ́n ṣe yín gan báyìí ná? Ẹ sá lójú ẹni pa sàlùwàlà lọ́wọ́ àgbà tẹ́fẹ́ bàlùwàlà wa jẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí la tó rí gbọ́?
Má bínú, mo ti wá gbogbo inú ilé, mo tẹ̀ ń pè ya Bílíkìsù ní ìyìn tí rí.
Ẹ̀yin gbàtẹ́ wá pé Abilikisu tí Abilikisu ò dá inú ẹ̀kẹ́ padà sínú ilé yín.
Ẹ má bínú.
Ẹ kí nìkan tẹ́ wá ń wá báyìí? Sáà ti bàlùwàlà wa ti bàjẹ́. Kí nìkan tó ṣẹlẹ̀ gan báyìí?
Ẹ tún mi sè ń tó ṣẹlẹ̀ ní wípé mo fẹ́ ṣe ìrẹsì fáwọn ọmọ yín.
Ẹ kí wàá tèmi ṣe? Kí ló wá ṣẹlẹ̀ sí tèmi?
Ìrẹsì wọn ò sì tó, mo wá ní kí wá bá ya Bílíkìsù bóyá wọ́n rí ìrẹsì kékeré kan bù.
Ẹ ya Abilikisu ò wá sí ilé.
Ti bá ń bu ìrẹsì.
Wọn ò ní rẹsì. Ẹ sì mọ̀ ṣe báyìí gan-an. Ẹni pé yàn sàlùwàlà, ẹ ti pè ya Abilikisu bí ẹ̀mẹ́ta, ẹ ti pè àṣọ kankan lọ́sàn-án àwẹ̀. Kí ni gbogbo adúlọ́? Kí ni gbogbo olú tẹ̀mí tẹ̀sẹ̀ lè báyìí lọ́sàn-án àwẹ̀? Àbí kí ni gbogbo ilé báyìí náà?
Bínú, bàbá Bílíkìsù, ẹ ti máa.
Sẹ́yìn ògbà àwẹ̀, ẹ ṣe wá wọṣọ, ẹ sábà pàwẹ̀ wà ń ta.
Ẹni tó ṣẹlẹ̀ ní orúpọ̀ orúpọ̀ ni.
Ó sábà láti gbogbo orúkọ báyìí. Àbí irú tẹ̀mí tẹ̀sẹ̀ wo kan lélẹ̀ gan báyìí náà?
Bàbá Bílíkìsù.
Láì ṣe pé mo gbé, mo ń ta ráìsì, mo ní ṣọ́ọ̀bù tí mo ti ń ta ráìsì.
Bàbá Bílíkìsù, ẹ máa fi sùúrù sọ̀rọ̀. Ẹ bá wa bùrẹ́sì tẹ́ ẹ bá ní. Ìjẹ́ bàbá Bílíkìsù ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìwọ̀n ní máa.
Ó sáfẹ́ ògbélé ẹni pé yàn sálùwàlà ọlọ́mọ ṣe ní Sàtánì.
Ẹ má bínú, bàbá Bílíkìsù, sẹ́ ẹ ní ìrẹsì kí n tètè máa lọ kí n má bàa.
A wà padà sàlùwàlà wa, ẹ wá gbà, ẹ wá gbà ráìsì tẹ wá yẹ yín wá gbà.
Bàbá Bílíkìsù, ẹ má bínú. Ẹ tọ́
Ẹ bẹ̀rẹ̀ ayé, ẹ bẹ̀rẹ̀ ayé, ẹ bẹ̀rẹ̀ ayé, ẹ bẹ̀rẹ̀ ayé, kẹ kóra yín lọ lọ́sàn-án àwẹ̀, kẹ wá ní olé, kẹ mọ́ wọ̀wù.
Ẹ má bínú.
Tẹ̀sí mọ̀ pàwẹ̀ wà ń ta.
Ẹ má bínú, orúkọ pọ̀.
Sẹ́fì ẹ fàṣọ gún wa lẹ́nu ni.
Ẹ má bínú, orúkọ ni orú mú.
Ṣé nǹkan wọn ṣe ìyá yìí báyìí?
Ẹ má bínú, àwọn ẹgbẹ́ òyìnbó, bàbá Bílíkìsù.
Nǹkan ló kọlù yìí, ó ti tó ṣẹgbọ́, kẹ kóra yín lọ.
Ẹ má bínú.
Ká mọ́ pàdé mọ́. Irú kí ni gbogbo eléyìí náà? Rádaràda.
Bàbá Bílíkìsù, ẹ sì máa ní sùúrù, ẹ máa ṣe sùúrù, ẹ máa fi ṣe sùúrù.
Ẹnu lọ, ẹ̀ṣẹ̀ bí nǹkan tẹ fẹ́ àti fún yín, ẹ̀ sì kóra yín lọ. Amọ̀kúnmu láì, amọ̀kúnmu láì.
Báńkì Bílíkìsù, bàbá dé o.
Ẹdún náà, irú kí lélẹ̀ lọ́sàn-án àwẹ̀? Ìbọn tí ó bá lù wàhálà mi jẹ́.
Bàbá Bílíkìsù, Ọlọ́run ó gbà o, bàbá Bílíkìsù. Bàbá Bílíkìsù.
Àwùsùbí láì, ànàkùnmù láì. Ẹdún náà, irú kí lélẹ̀ gan-an lọ́sàn-án àwẹ̀? Ẹ ti kọ́kọ́ wá síbí, à ń sàlùwàlá lọ́wọ́, ẹ bàlùwàlá ń jẹ́, ẹ tún ti bàrún wa jẹ́. Ẹ lọ́sàn-án àwẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Bàbá Bílíkìsù, ẹ ní sùúrù.
Tẹ̀sí mọ̀ báwẹ̀ wá ń ta.
Ìfẹ́ bá àbúrò yín jẹ́.
Amọ̀kùnmù láì lọ́sàn-án àwẹ̀ gangan.
Bàbá Bílíkìsù, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní wípé.
Kí nìkan tó ṣẹlẹ̀ báyìí? Ẹ ti bá ẹ tún ti dárun wa.
Bàbá Bílíkìsù.
Ẹ tún ti dárun wa.
Ẹ tún mi kì.
Ẹ tún àbí kí irú kí ni gbogbo eléyìí lọ́sàn-án àwẹ̀ gangan báyìí gan-an?
Ẹ tún mi kì. Ẹ má bínú, bàbá Bílíkìsù.
Ẹ ló ṣe kàn ṣe arábìnrin yìí ni.
Bàbá Bílíkìsù, ẹ má bínú. Tó ṣẹlẹ̀ ní wípé ìrẹsì tí mò ń ṣe lẹ́nkan. Ẹ sáré lẹ́kùn ìrẹsì tí mo wá gbàgbọ́ yìí.
Ẹ ló ṣe kankan.
Ẹ mo ní di ọ̀sà tí mo fẹ́ fi sí ìrẹsì ń.
Irú kí lélẹ̀ báyìí? Ẹ tún ti bàrún wa jẹ́.
Bàbá Bílíkìsù, ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Ọ̀sà ni mo wá gbà lọ́wọ́ yín.
Irú kí ni gbogbo eléyìí báyìí náà?
Bàbá Bílíkìsù.
Kí lẹ fi ń tì wá láyà ìgan báyìí? Kí ni gbogbo eléyìí gan báyìí? Fún yín ráìsì, á tó fún yín lọ́sà.
Bàbá Bílíkìsù.
Irú kí ni gbogbo eléyìí gan náà? Ọ̀sán náà lẹ tún fẹ́ báyìí, ẹ tún ti bàrún wa jẹ́ báyìí. Ẹ tẹ kí ni ìta fi ń kírun, ẹ tẹ̀ mọ́lẹ̀ sẹ́ẹ̀ lójú ni.
Bàbá Bílíkìsù, ìgbà yín ṣe.
Gbẹ́jì yíra dáradára yí kúrò, ẹ kẹ́kẹ́ gbẹ́jì ó sì kúrò bí kẹ́kọ̀ọ́ bára yí kúrò yíra dáradára. Ẹ sáà ti bàwẹ̀ ọ̀jẹ́ torí tí bá wọ́n.